Inú wa dùn láti gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Abala bòmíì náà ni atúkàn lù tí ibi tí a ti jọ máa pẹ̀kẹ́ lu àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ káàkiri àgbáláyé. Ìròyìn tá a mú wá lónìí, nítòótọ́ ó ṣeé ṣe kó jẹ́ wípé ọ̀pọ̀ rẹ̀ ni ò tí ì ṣẹlẹ̀ sí agboolé ìgbàgbọ́, àmọ́ wọ́n ní kíní kíní rẹ ni olóhùn roko òun rodò, bí ó bá wò ó lọ, nígbà ó bá padà dé náà, ó padà bá náà ni. Tá bá ní kó kàn wá, àwa gan náà ló kàn jù. Kí wàá la fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀? Bí a bá wà yíká wa, ta wo gbogbo ibi tó gbogbo tó ń lọ lóde yìí lọ́wọ́ yìí, ẹ rí wípé ìfẹ́ ẹni rúbọ ìpànìyàn yìí tó wá di tó di tọ́rán fọ́nkálé, ìkánjú ọlà òjijì tí àwọn, pàápàá jùlọ táwọn ọ̀dọ́ tí wọ́n rawọ́ lé lórí náà ni tí a fẹ́ pẹ̀kẹ́ lù, táwọn elédè Gẹ̀ẹ́sì pè ní the rampant ritual killings and quick money making syndrome.
quick money making,
Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Àwọn bàbá tí wọ́n sì mọ bá wa, tí wọ́n mọ bá wa tàn mọ́lẹ̀ sí láti inú Bíbélì dáadáa lónìí ká lè kẹ́kọ̀ọ́, àwọn náà ní olùṣọ́ àgùntàn J. Falade. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ ṣé olóòtú, ẹ ṣé tẹ́ tún pè mí.
Ẹ ṣeun púpọ̀.
Ayọ̀ ńlá ló jẹ́ fún mi láti wà níbí.
Inú wa dùn púpọ̀ pé ẹ tiẹ̀ tún jẹ́ ìpè wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ fún àǹfààní àwọn tí ó máa wò yín nígbà àkọ́kọ́, ó ṣeé ṣe ká ráwọn èèyàn míì tán ṣẹ̀ tún darapọ̀ mọ́ àtọ́lẹ̀ ìṣàlejò mọ́ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ẹ bá mi kí wọn kú ọjọ́ ìsinmi.
A kú ọjọ́ ìsinmi gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní gbogbo àgbáyé, ọ̀pọ̀ rẹ̀ la ó ṣe láyé.
Àmín.
Ẹ ṣé.
Ẹ ṣeun bàbá olùṣọ́ àgùntàn. Ẹ já bẹ̀rẹ̀ náà nù torí àròjọ kan láti fi ṣe awẹ́wà ẹ̀mí àti ta Òbí aré náà nù.
àyà bẹ́ẹ̀lẹ̀.
Àkòrí yìí ó jẹ́ tí ó kọ wá lóminú púpọ̀ bí a bá wò ní ìsinyìí, ìṣekúpani lọ́tùn lósì. A gbọ́ ti àwọn agbésùmọ̀mí ńgbà kan, eléyìí là ń pariwo ẹ̀ pé wọ́n ṣekúpani, àmọ́ ìṣekúpani tí ó ń ṣẹlẹ̀ lákòókò yìí ló wá dàbí ẹni wípé láti ọwọ́ aládùúgbò ẹni gan, láti ọwọ́ abánigbéni, láti ọwọ́ ọ̀rẹ́ sọ́ọ̀rẹ́ náà ni ìfi ẹ̀mí ṣètùtù, fi ènìyàn ṣètùtù àti iye ọ̀kánjúwà, wíwá owó òjijì tí ó wá peléke láàrin àwọn ọ̀dọ́ yìí. Bàbá, kí ló fà á gan-an? Ibi tá a ti kọ́kọ́ fẹ́ mọ̀rọ̀, kí ló dé tí irú rẹ̀ fi wá wọ́pọ̀? Kí ló ṣẹlẹ̀? Kí níbo gan-an ló ti bó?
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí bí ìránṣẹ́ Ọlọ́run, torí n tẹ́ béèrè yẹn tí mò ń bá ń gbọ́ yálà nínú rédíò, nínú móhùnmáwòrán, á dàbí pé kí n máa dá sọkún. Ó gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ kí n kọ́ sọ pé n tí ó fà á tí sì máa jẹ́bi tí mò ń máa sápamọ́ sí fún ìtùnú ni pé àsọtẹ́lẹ̀ òpin ayé. Àsọtẹ́lẹ̀ òpin ayé, màá tún lọ kà á, màá tún wò bí Jésù ṣe sọ, bí Paul náà ṣe kọ sínú
àwọn ìpísítélì rẹ̀.
Àwọn ìpísítélì rẹ̀, Timothy kìíní, Timothy kejì, pé ẹ̀mí ń tẹnu mọ́. Ntẹ́mi bá ń tẹnu mọ́, ó yẹ kí èèyàn ó kíyèsí olóòtú. Àsọtẹ́lẹ̀ òpin ayé fi hàn pé ìgbà ewu La wà.
la wà.
Ní ìgbà ewu yóò
dé. Bẹ́ẹ̀ni.
Ó dàbí pé èrèdí àkọ́kọ́ nìyẹn. Ìgbà mi tí mo bá wá jókòó, máa wò pé bíríbírí mélòó la fẹ́ fi yí Ìyípadà tó ti ti ẹnu Olúwa jáde.
eléyìí padà báyìí. Wá.
Ẹ̀mí mímọ́ náà tún tẹnu mọ́. Àwọn apostoli náà tún tẹnu mọ́. Bíríbírí wo la fẹ́ fi yí padà bí kò jẹ́ pé àwa tí gbẹ̀yìn ayé òun wá dé bá ní í ṣe lójú wa. Olóòtú, àwa ní í ṣe lójú wa. Mo wo ìgbà tí mo wà léwe, mo wò bí mo ṣe ń dàgbà bọ̀, ohun tí mo gbọ́njú gbọ́ ni gbọ́mọ gbọ́mọ. Mi ò tilẹ̀ gbọ́ gbágbà gbágbà, bàbá àti gbọ́ gbọ́ba gbọ́ba.
Gbẹ́jọ́yè gbé tó bá ṣe é gbé náà ń gbé kó.
Pa wọ́n pa wọ́n gan. Ìgbà ewu ìgbà ìkẹyìn Tí Bíbélì wí, tọ́lọ́run wí ní ìdí àkọ́kọ́ tó dá mi lójú.
tí Bíbélì wí.
Ibẹ̀ ni mo máa ń sápamọ́ sí tọ́kàn mi bá wúwo lórí ìṣẹ̀lẹ̀ yìí. Èyí ni ìyẹn nìdí àkọ́kọ́. Ìdí kejì tí mo lè sáré mẹ́nu bà ní ìdílé tí ọmọ ti jáde. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní àwọn gbésùmọ̀mí, ìyẹn lọ́wọ́ pọ̀ tá à ń gbọ́, tá à ń gbàdúrà pé kọ́mọdé ibi tá a wà, kọ́mọdé. Ṣùgbọ́n ní ìsìn ó ti dínú agboolé, ó ti dínú bàtàn. So mo wò pé àwọn tí wọ́n ń ṣe báyìí kì í ṣe àwọn Boko Haram mọ́.
Rárá.
Àwọn ọmọ iléèwé agbọ́kàn láìpẹ́ yìí, ọmọ ọdún 17 tó pé girlfriend ẹ̀ tí wọ́n sì kún, tí wọ́n sì ń ṣe orí rẹ̀ fún ètùtù. So mo wo bí ìwà ọ̀dájú. So mo wá wò pé ilé kan làwọn ọmọ wọ̀nyí ti jáde. Ta ló bí wọn? Ta nìyá wọn? Ǹjẹ́ onígbàgbọ́ nínú Kristi ni wọ́n? Torí pé ìyẹn ni ó yé mi jù. Ẹ̀sìn wo ni wọ́n ń ṣe? Ipa wo làwọn òbí wọn sà lórí wọn lé wọn lórí?
Bí wọ́n ń sà ló wọn, ẹ̀kọ́ wo ni wọ́n ń kọ́ wọn gan-an?
Kọ́ wo ni wọ́n ń kọ́ wọn? Àwọn àṣà èdè wo ni wọ́n ń gbọ́ lẹ́nu òbí tó sọ ọkàn wọn di ọkàn tó kún fún ìkà? So mo wá wò pé èrèdí kejì lẹ́yìn tí Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ ìgbà ewu, òun ni ìdílé tọmọ kọ̀ọ̀kan ti jáde.
Múlẹ̀. Tí a jáde.
Ìyẹn ló jẹ́ kí n fẹ́ sáré sọ̀rọ̀ torí pé agboolé ìgbàgbọ́ ni ètò yìí, pé gbogbo àwa tá à ń gbọ́ ọ̀rọ̀ yìí bí òbí, yálà o ṣẹ̀ṣẹ̀ bímọ kan, o ṣẹ̀ṣẹ̀ gbéyàwó, o ti bí gbogbo ọmọ tán, àbó ń tún bímọ lọ́wọ́, àwa òbí níṣẹ́ láti ṣe lórí àwọn ọmọ wa ìran yìí, torí pé ojú wọn ti là bọ́ sóde.
Bẹ́ẹ̀.
So a ní láti jẹ́ kójú wọn là sínú Olúwa, sínú ọ̀rọ̀ Ọlọ́run, sínú òtítọ́ yìí, ká sì má fi ṣe pé wọ́n ti ń tẹ̀lé mi lọ church. Èmi gbàgbọ́ pé kì í ṣe gbogbo ọmọ tí ń tẹ̀lé òbí lọ church ní Kìrìsìtẹ́nì.
Rárá. Kì í tiẹ̀ ṣe gbogbo ẹni tí ń lọ ṣọ́ọ̀ṣì gan ni Kìrìsìtẹ́nì.
Kì í ṣe gbogbo ẹni tí ń lọ sí church ní Kìrìsìtẹ́nì. A ní láti jókòó fi Jésù hàn wọ́n fúnra ara wa yàtọ̀ sí èyí tí pásítọ̀ ó ṣe ní church.
Bẹ́ẹ̀ni.
So ìyẹn ni ìdí kejì ìdílé. Fún àpẹẹrẹ, mo gbọ́ lẹ́nu ọmọ mi. Ọmọ mi kan tilẹ̀ sọ fún mi láìpẹ́ yìí, ó lóun lọ ra handset lọ́kàn nínú ilé ìtajà tí wọ́n ti ń tà.
Ta bẹ́ẹ̀.
Ó lóun wá bá òbí kan tó ń sọ fún ẹni tó fẹ́ ta handset fọmọ ẹ pé kọ́bọ̀ ń kó gbogbo nǹkan sí oko sádowó. Irú èdè yẹn tí ọmọ tèmi gbọ́ tó ń ra handset owó iyebíye, kó sádowó.
Kó sáà dowó fún ọ̀nà wo ní fóònù yóò wá dowó fún
Kó sádowó. Ọ̀nà wo ọ̀wọ́n ní fóònù nìkan gbà dowó láì ṣiṣẹ́, láì gbọ́yọ̀ kàwé bí ó kàwé, láì ríṣẹ́, kó sádowó.
láì ṣiṣẹ́. Kó sáà kí fóònù sáà máa dowó fún.
Sẹ́ni pé òbí yẹn ti sọ̀rọ̀ sọmọ létí.
Bẹ́ẹ̀ni.
So irú ọmọ bẹ́ẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí wá gbogbo ọ̀nà tí sẹ́ẹ̀ tí ó fi dowó fàpẹẹrẹ ọ̀nà yahoo yahoo la gbọ́.
Dowó fún yóò wá máa béèrè ẹ gbọ́ ọ̀nà wo là ń gbà tá a fi.
Wọ́n ní wọ́n á kàn ṣe, wọ́n á yọ òyìnbó jẹ, òyìnbó á dáwó lẹ̀. Ìgbà yóò wọ́n fi plus kún àfikún yẹn, ọkọ̀ bẹ̀rẹ̀ lórí pàǹtì, ó torí pàǹtì ó lọ sórí onírúurú. Ní ìsìn ó ti kó ní pàǹtì, ó ti di pípa ènìyàn.
Pípa ènìyàn báyìí torí Ọlọ́run.
Pàǹtì wo sì ni pàǹtì obìnrin. So gbogbo àwọn nǹkan yẹn ó dàbí nǹkan tí èmi fúnra mi ò gbọ́ rí nígbà tá à ń ṣèwé bọ̀. Ṣùgbọ́n ibi tó dé yìí, ó ti wọnú ìgbà ewu. Àwọn òbí púpọ̀ tó wá fara wọn sílẹ̀ fún láti ran ìgbà ewu lọ́wọ́ torí àìráàyè bójútó àwọn ọmọ.
Tútò wọn.
Kí n tó sọ ìdí mìíràn, olóòtú, ǹjẹ́ jẹ́ mọ̀ pé mò ń sọ ní kíláàsì mi níbi tí mo ti ń kọ́ àwọn ọmọ mi ládìyẹmí College wípé ẹ̀yin ọmọ tí mò ń kọ́ yìí, literature tí mò ń kọ́ yìí, a ní láti mú ẹ̀kọ́ jáde kése torí máàkì nìkan.
Rárá.
Mo ní ẹ̀yin ọmọbìnrin yìí, mo ní ẹ gbìyànjú, ẹ má jẹ́ kí ọmọ yóò bẹ̀rẹ̀ sí gbé ilé ìgbọ́mọpamọ́ sí ṣe ń jẹ́ ẹ kí wọ́n pè ilé ìtọ́jú ọmọdé,
Ilé ìtọ́jú ọmọdé, crèche àbí.
creche. Mo ní ẹ gbìyànjú, ẹ má jẹ́ kọ́mọ yín ó di ọmọlé creche torí iṣẹ́.
Ẹ bójú tó wọn fún ara yín.
Ẹ bójútó wọn fúnra ara yín.
Ó láwọn ẹ̀kọ́ tí òbí gbọ́dọ̀ kọ́ mọ.
Bẹ́ẹ̀ ni mo sọ, mo ní ẹ bójútó wọn fúnra ara yín. Mo láwọn lóore ọ̀fẹ́ nílẹ̀ Áfíríkà. Èyí tí mo sọ fún wa láìpẹ́, mo ní á tún gbé ọmọ pọ̀n, ooru ẹ̀yìn ìyá yóò tún mú ọmọ.
Bẹ́ẹ̀ ni, ó tẹ owó oyún gan níṣẹ́ tí ń ṣe.
Oníṣẹ́ tó ń ṣe. Mo ní ìyẹn nìkan kọ́, ẹ má fi ọyàn dùn ọmọ yín. Mo ní ọmọ tá a bá fọyàn dùn kò ní láàánú o, kò ní láàánú ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ìyẹn tí ń jáde nínú ìyá lọ́yàn, oúnjẹ àánú ni. So ohun tí mo sọ ni wípé ìtọ́jú yẹn bẹ̀rẹ̀ láti inú ọmọ yẹn, àti inú oyún wá, títí a fi bí, títí a fi mọ tọ́jú ẹ̀, kọ́ mọ́ jẹ́ ọmọ creche, ọmọ akànbí nígbà tí creche bọ́ sí nursery, a tún dé nursery, a tún ní ẹ̀yin tíṣà, ẹ máa bá mi tọ́jú ẹ̀ di 6 o'clock, aago 6 ìrọ̀lẹ́.
Látọmọ láti inú gan wá. Akànbí gbélẹ̀ nursery. Bẹ́ẹ̀ni, òun gan òkúkú ní dé lẹ́yìn bí aago bíi 10 ni àwọn ọmọ gan ó tiẹ̀ ti sùn gan kó tó dé láti fi iṣẹ́ tiẹ̀.
So wọn mú tiẹ̀ ní mojú ìyá wọn dàbí àrà láàárọ̀ ọjọ́ kejì wọ́n tún ti lọ. So ìyẹn ọ̀kan. Òbí tí ò dàtún bí, ọmọ rẹ̀ á ṣòro fún un láti dàtún bí. Then òmíràn tó wá ní pé òbí tí ò dàtún bí, òbí tó dàtún bí, ó tún níṣẹ́ láti ṣe. Kò ní ṣe ní ṣe pé ẹ̀yin ọmọ, ẹ máa tẹ̀lé mi, ẹ bá mi ní church báyẹn.
Rárá.
Ẹ máa lọ níwájú mi. Tó bá sì ní ẹ máa tẹ̀lé mi, yóò fojú sí wọn lára títí yóò fi rí pé
pé wọ́n jọ wọ church ni. Nígbà bá sì dé church ọ̀hún, wọ́n ṣe ní tó yẹ kán ṣe ní church, ṣé wọ́n gbọ́ ohun tó yẹ ń gbọ́?
Ṣé gbọ́? Tí wọ́n bá sì tún padà béèrè, kí lẹ gbọ́, kó ló ṣe yé yín sí?
Kí lẹ̀kọ́ tẹ́ rí kọ́ lónìí?
Kí lẹ̀kọ́ tẹ́ rí kọ́? So ìyẹn nípa tòbí. Òbí náà dákun. Ìdí kejì yẹn ṣe iyebíye fún mi púpọ̀ torí pé ìdílé ni iléèwé àkọ́kọ́ sòtòsí.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ilé la ti kẹ́sọ̀ọ́ ròde.
Ilé la ti ń kẹ́sọ̀ọ́ ròde. Òbí ni olùkọ́ àkọ́kọ́. Ọmọ lakẹ́kọ̀ọ́ àkọ́kọ́ lábẹ́ òbí. Mo tún sọ kíní kan sà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé mo rí àṣírí yẹn wípé gbàrà tọ́mọ bá ti jáde tí wọ́n gbé fún ìyá ẹ̀, wọn kì í dojú ọmọ délẹ̀. Ojú ọmọ mọ̀ wojú ìyá ẹ̀.
Rẹ̀, bẹ́ẹ̀ni.
Ojú ìyá tó mọ̀ ń wò yẹn, ìrírí fi yé mi pé níṣẹ́jú tó ọmọ bá ti ń wo ìyá ẹ̀ lọ́mọ ọjọ́ kan yẹn, ó ti ń record.
Bẹ́ẹ̀ni, ó ń wo àwòkọ́ṣe rẹ̀.
Ó ti ń wò ó, ó ti ń gbà á sínú. Tóbi bá rò pé kò tí ì mọ̀ kankan, kò tí ì mọ̀ kankan, ọmọ ń rí ọ bó ṣe ń hùwà, bó ṣe ń rẹ́rìn, gbogbo ẹ̀ lọ́mọ yẹn ń record. Nígbà tí ọba máa gbé jáde, yóò ti wá máa dàgbà. Èyí onímọ̀ pé tó ti record látọmọ ọjọ́ kan Ń gbé jáde.
pé òun ní wá ń gbé jáde.
Mo tilẹ̀ mọ́ sọ pé káwọn bàbá kí wọ́n má jẹ́ kó jẹ́ pé ìyá tó bímọ tán ní ìsín nìkan lọ ọmọ ọmọ wojú ẹ̀. Ó yẹ kí bàbá tí tó jẹ́ bàbá kó ní ó tètè gbọ́mọ yẹ, kó gbé kó kọ́mọ náà ó tètè record ojú bàbá ẹ̀ sínú ọpọlọ ẹ̀.
ọmọ náà
Gbogbo wọn yẹn bẹ̀rẹ̀ pẹ̀lú ìtọ́jú. So tọmọ bá wá di ọmọ tó gbé tó ṣe é dárìn lọ church, ká má sọ pé tẹ̀lé mi. Tó bá sì ní tẹ̀lé mi, rí pé wọlé tàbí ṣáájú mi àbí kẹjọ lọ. Kéèyàn ó sì ṣèwádìí fínífíní. Ohun tí mo tún sọ débi tó mo ti sọ yẹn lẹ́ẹ̀kan, ó ní wípé àwa òbí ni olùkọ́ àkọ́kọ́. Gbogbo ohun tó sì yẹ ká fi kọ́ mọ́ láti inú ilé láti fi kọ́ wọn.
láti inú ilé ló yẹ ká
Then ohun tí mo tún fẹ́ sọ nípa òbí níran tá a wà yìí ni pẹ̀lú ìrírí mi, ká má fi ohun tá a ní dùn wọ́n. Kò di dandan kó fọmọ lówó tó pọ̀, má jẹ́ kó wọ́n mọ́ ọmọ ayé òde òní.
Àwọn nǹkan kan tó tí àwọn onígẹ̀ẹ́sì pè ní bíi necessity.
Necessities, nǹkan kò ṣe má ní. Kí o má jẹ́ kí owó kó dùn wọ́n. Mọ́ ń sọ nínú ìrírí ni. Mo mọ́ sọ fún ọmọ mi, mo lè mọ́ fún yín púpọ̀, ṣùgbọ́n tí mo bá fún ọba tó béèrè.
Béèrè, bẹ́ẹ̀ ni, tún padà wá.
Màá fún ẹ sí i. Mo rí ìrírí kankan nínú ayé ọmọ mi kan. Ó ti jáde yunifásitì báyìí, ó ń serve. Ó ní, "Daddy, mo dúpẹ́ pé ẹ jẹ́ ká máa wa mọ́tò yín ká tó lọ." Ó tó pé mo bá àwọn ẹgbẹ́ mi pàdé ní yunifásitì pé mọ́tò ńláńlá ni wọ́n ń wọ̀, ṣùgbọ́n òun sọ pé òun ò ní jọ iṣẹ́ tí wọ́n ń ṣe tẹ́ fi ra mọ́tò. Ó lóun máa ń yọ̀ pé tóun bá délé, òun mọ̀ pé òun ò rí mọ́tò bàbá òun wà.
Bẹ́ẹ̀ ni, ẹ má fi eléyìí.
Ẹ má fi yẹn. So a ti fi yé wọn pé ẹ má kánjú, à ń fi mọ́tò yẹn lè fún wọn láti wà títí dì sí. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ara ìtọ́jú ọmọ ayé òde òní ni. Gbàngàn wọn sọ pé ńgbà tí èmi dàgbà, òbí mi ò ní mọ́tò sí tí ìyẹn ti kọjá.
Èlòbí mi yóò sọ fún àwọn ọmọ ẹ pé ẹ wo ibi táwọn òbí mi tọ́ mi dé náà lèmi náà lórí ọ̀fẹ́ láti tọ́ yín.
Ẹ ṣe olóòtú.
Àwọn òbí mi ò rán mi kọjá iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ lọ.
Ẹ ṣe.
Ẹlòmíà ní kò tiẹ̀ rán òun níléèwé ẹ̀kọ́ gíga, girama lòun ti parí.
Àwa máa gbẹ̀san lára ọmọ. So gbogbo
láì mọ̀ pé kì í ṣọmọ òun nìkan ni yóò dá jẹ ìyà ńgbà tó bá dé, àwọn méjèèjì ni wọ́n jọ jẹ ìyà ń
papọ̀. Jẹ́ anípinnu ẹ̀. So ọmọ mi wá sọ pé òun dúpẹ́ pé òun ní òbí tó gbé mọ́tò lẹ̀ fóun. Inú mi wá mọ́ dùn tó bá tún ti dé, àbáwọn àbúrò ẹ̀ tí wọ́n bá lọ́n fẹ́ gbé mọ́tò lọ ibì kan, máa dàpọ̀ sí ẹ kíyèsára ń gbòòrò, ẹ lọ kẹ̀ẹ́dé. Wọ́n mi ò mọ̀ pé nígbà tí mò ń ṣe, ó wà lára nǹkan tí mò ń fi ń tọ́jú wọn fọjọ́ ọ̀la.
Fọjọ́ ọ̀la, bẹ́ẹ̀ ni.
So ká má fi nǹkan kan dùn wọ́n: owó, oúnjẹ, aṣọ wíwọ̀.
Bẹ́ẹ̀ ni, débi pé nìkan ó wà máa fi nǹkan kan tàn wọ́n.
Tàn wọ́n jẹ.
So torí pé àwọn ní iléèwé àkọ́kọ́, iléèwé kejì ni pé èyí tá à ń sanwó fún àwọn náà ń bá wa tọ́jú ọmọ ni. Bọ̀ ká tún bójú tó wọn délé ìwé, sọmọ yìí wá tíṣà bó ní ṣe ń ṣe, mo wá bẹ ọmọ mi wò, kákan mọ́ fi wọ́n sóstẹ̀l tàbí kákan mọ́ fi wọ́n sí skul tí wọ́n lọ wọ́n ń bọ̀, ká máa dé ilé ìwé wọn. Mo rántí pé nígbà táwọn ọmọ mi bẹ́ secondary school, mo máa ń tọpinpin wọn délé ìwé, máa tún ráwọn tíṣà, ẹ ṣe kú tọ́jú wọn o. Wọn ò béèrè nǹkan kan lọ́wọ́ mi, màá tún tọwọ́ bàpò pé mo mọ rírì yín, kì í ṣe bribe.
Bẹ́ẹ̀ni, ẹ mọ mo mọ rírì
So ó jẹ́
eléyìí gan yóò jẹ́ kó rí yá fún wọn gan pé àwọn òṣìṣẹ́ wọn ṣàṣedànù.
Ọ̀pọ̀lọpọ̀ gan Ọ̀pọ̀lọpọ̀ wọn mú wọn bí ọmọ bíbí ni.
wọ́n mọ rírì tá à ń ṣe.
Àwọn tíṣà tí mo wí, wọ́n mú wọn bí ọmọ. Wọn ọmọ mi ti jáde secondary school, wọn ò gbàgbé wọn. So ìtọpinpin ilé ìwé yẹn kò tún dó sọ pé ẹ̀yin tíṣà nìkan ní ká ẹ mọ̀ ṣe. Olóòtú, ìjẹ́ túmọ̀ pé ó bani lẹ́rù ní tá à ń gbọ́ bóyá bí Ògùn State káàkiri, nígbà tí tíṣà bá na ọmọ tán, inú àwa bí òbí Àwa kan tọ́ọ̀gì lọ́wọ́ lọ bá tíṣà.
tí ó wà kán wọn tọ́ọ̀gì lọ́wọ́. Pé torí wọ́n bá ń tọ́jú ọmọ, wọ́n bá ń bá wí.
Wọ́n á sì wá dọwọ́ bo tíṣà, ọmọ náà tún kó tọ́ọ̀gì lọ́wọ́, wọ́n á sì na tíṣà lálùbami. So gbogbo wọn Ìwà tí ò dáa, òbí náà tó tẹ̀lé wọn kó tó di pé ọlọ́pàá wá dá sí i.
Ìwà tí ò dáa.
So gbogbo nǹkan wọ̀nyí dákún ìṣòro ìpànìyàn. Ó dàbí ìgbà táwọn sọ pé àwọn ọmọ gan ti kọ́ ìwà ìkà
látọ̀dọ̀ àwọn òbí wa.
Látọ̀dọ̀ àwọn òbí Wọ́n ti ya ọ̀dájú látọ̀dọ̀ òbí wa.
Wọ́n ti ya ọ̀dájú láti lẹ̀ wá. Á jẹ́ pé òwú ìyá gbọ̀n.
Lọ́mọ òun, lọ́mọ òun.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé.
Torí àkókò wa, ẹ jẹ́ wá béèrè ìbéèrè ilé, torí mo ṣe ní bí ìbéèrè bíi méjì kó tó di pé wọ́n yọ̀ǹda yín lórí ètò.
Ẹ ṣé. Ṣé.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, à ń gbọ́ bí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣe ń ṣẹlẹ̀ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yóò wá máa wí pé ẹ ń gba àwọn oníwàásù náà, ń bọ̀ bá jẹ́ pé dandan lowó la tá a ní, dandan lowó, ẹni tí ò bá ti lówó ẹ̀ṣẹ̀ ni.
Àdákú lówó.
Kíní kan ni táwọn irú Bẹ́ẹ̀ ni ìwàásù pé ó dàbẹ́ ni pé àwọn ìwàásù tí àwọn ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn tàbí tí wọ́n ń gbọ́ ní ìjọ Ọlọ́run, pé ó dàbẹ́ ni pé ó fẹ́ẹ̀ jẹ́ pé òun ló dákún ìṣòro yìí, ló ń jẹ́ káwọn èèyàn gan wò pé gbogbo ọ̀nà táwọn bá lè gbà lówó.
Àgbàkú làdúà.
Àti borí fọ́nrán kan bí ọdún bíi mélòó kan sẹ́yìn, bí ọdún kan àbọ̀dún 2 sẹ́yìn ni tàrí ìránṣẹ́ Ọlọ́run kan tí ń sọ fáwọn èèyàn tẹ́lẹ̀ kí wọ́n máa gbé pure water bọ̀ wá gbé nígbà àyà rẹ̀ pé tó bá ti lọ lò ó, pé anybody tó bá náà ó gbèrò lọ bí ò bá ní pé bí ṣe yíyá ni tàbí jíjí yóò wà fún. Mo wá ń wò pé ah, Jésù gan ò ṣe gbogbo èyí, kò Jésù gan ò tiẹ̀ fomi gbówó, kò ní káwọn èèyàn wá máa fomi gbá òun nígbà àyà Kó tó di nǹkan bí wàá tá à ń pidán.
Nígbà tá à ń pidán.
Kò sí, Jésù ò sì fipá mẹ́nikẹ́ni pé lọ́ọ̀rẹ́ fagídí gba nǹkan kan báyìí wá lọ ṣe nǹkan kan. Àwọn èèyàn wa máa béèrè pé ó dàbí ẹni pé jọ Ọlọ́run gan àbáwọn ìránṣẹ́ Ọlọ́run gan pé ìtàn fàánú ọ̀rọ̀ yìí pé ó pọ̀ ẹ̀ṣẹ̀ léní. Ẹlẹ́ẹ̀kejì, àátú wá ń gbọ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tí ẹ̀ tún wá wà pé wọ́n tiẹ̀ mọ́ ń ṣe wọ́n náà ń ṣe yahoo night. À ń gbọ́ pé wọ́n náà ń ṣe olóṣó night, pé wọ́n ti máa ń gbàdúrà fáwọn ọmọ yahoo.
Ìjọ Yahoo gan wà. Ìjọ Yahoo gan wà, bẹ́ẹ̀ ni.
Pé wọ́n sì máa ń gbàdúrà fáwọn tí àwọn alágbèrè obìnrin, àwọn onípanṣágà, àwọn ẹ̀yìn náà máa ń pè lólóṣó, àwọn tó jẹ́ wípé wọ́n máa ń gbọ́kùnrin kiri. Wọ́n ti tún ní ìpàdé àdúrà tán máa ń ṣe fáwọn àyùn, ó ní ìpàdé àdúrà tán ń ṣe fáwọn oníyàwó kẹsẹ̀ lẹ́yìn lẹ́lẹ́kejì. Ẹlẹ́ẹ̀kẹta bàbá, àwa tuntun gbọ́ pé àti tún ráwọn ìyá kan báyìí tí wọ́n ní wọ́n ti tún wà nú ẹgbẹ́ pé àwọn táwọn ọmọ wọn ṣe yahoo.
Ẹgbẹ́ ọmọ Yahoo, èmi gan gbọ́ yẹn.
Pé wọ́n wá ń pé láti lè rọ̀gbà ayé wa pé kán lè mọ rí ṣe kọ́wọ́ ayé ó mọ́ tẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wọ̀nyí, kí ló mẹ́lẹ̀? Ṣé bẹ́ẹ̀ náà lórí pé wàásù táwọn èèyàn ń gbọ́ ni ó fà?
Olóòtú, ẹ ṣe Ẹ̀yin gan ti dáhùn rẹ̀ tán. Mo dúpẹ́ pé mo jọ́ kan nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run. Mo sì tún wá dúpẹ́ pé mi ò ní ìfojúsùn irú nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ọlọ́run ṣeun.
Ṣùgbọ́n àwọn tí wọ́n ní, mi ò tún mọ tá a tún lè sọ nípa wọn, torí pé Bíbélì ní a ò fi Kristi kọ́ wa bẹ́ẹ̀. Ìyẹn tá a fi Kristi kọ́ wa fún là ń bá pàdé náà jọ lónìí. Mo sì tún fẹ́ sọ wípé ìjọ dákun gẹ́gẹ́ bí kókó tẹ́ ẹ sọ, torí pé nígbà tí a bá ń tẹnu mọ́, tó yìnbó ń pè ní emphasis, tá a bá ń tẹnu mọ́ owó ju ìgbàlà lọ, tá a tẹnu mọ́ ìgbàlà ọkàn ju owó lọ.
fáwọn èèyàn
Ìrírí mi, olóòtú, nínú iṣẹ́ ìránṣẹ́, Mo rí i pé àwọn tí ìgbàlà ọkàn bá dájú fún, wọ́n máa fi owó sílẹ̀ láì mú wọn ní tipa. Ṣùgbọ́n ẹnu dídùn, ìfọgbọ́ngbowó, ìtẹnumọ́ owó yìí, ó wà lára tí mo wòye pé ó dákún ọ̀rọ̀ ìpànìyàn sówó yìí.
Ìṣòro yìí. Pànìyàn dandan àfi ká sáà lówó.
Kásá lówó.
Torí wọ́n ní wọ́n bá dénú ìjọ, wọ́n lẹ́ni tí ò bá lówó wọn kì í fi joyè.
Ìyẹn náà wà bẹ́ẹ̀, ara ẹ̀ nìyẹn.
Àwọn ẹlẹ́sìn ibòmíì gan, wọ́n ní ẹni bá lówó ní máa ń jàdí nì ẹni tí ò so wọ́n wá mo wá wò pé ṣé kinní yóò wá fẹ́ máa jọra wọn tòótọ́ pé ẹni tí ò bá ti lówó, àdúrà rẹ̀ níwọ̀nba ni Àbí?
Ọ̀tọ̀. Ó jọra. Ó jọra. Ó jọra. So ìjọ dákun ní gbogbo kókó tẹ́ wí yẹn, ó sì jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀. Jẹ́jẹ́ wọn pé àwọn ìjọ mìíràn, wọ́n á ní kẹ́ ẹ máa mú owó rẹ̀ bọ̀, kẹ́ ẹ máa jù báyìí, wọ́n á ní kẹ́ ẹ máa fi, wọ́n fẹ́ mọ iye tó jẹ́
Tó wà lọ́wọ́ yín. Ẹni tó wo rẹ̀ ọ̀bá wá gbé wọn yóò wá máa tijú pé ẹ wo owó tí ń bẹ lọ́wọ́ lágbájá.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì àti torí owó gan kò ní fẹ́ lọ church.
Nígbà tí Bíbélì sọ fún wa pé bàbá mọ́ rẹ̀ bọ̀, kí ọwọ́ ọ̀tún wa mọ́ mọ́ tí ọwọ́ àlàáfíà ṣe.
Kọ́mọ́. So ìjọ púpọ̀ ló dákun. Ìjọ tó sì tún wá dákun, ẹ jẹ́ n fi yìí kún ìtẹ̀wé olóòtú, jẹ́jẹ́ mọ̀ wípé àìríṣẹ́ ṣe ẹlòmíràn ló mú dájọ́ lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wá dájọ́ yẹn lẹ̀, kì í ṣe torí ìgbọ̀kànlá, torí owó.
Rárá. Owó sáà lè wọlé sápò tí ẹni.
Olóòtú, jẹjẹ túmọ̀ wípé àwọn ọjọ́ mìíràn gan bẹ́ẹ̀ tó pé ètùtù ènìyàn náà wọ́n fi gbé kalẹ̀. Bẹ́ẹ̀ni, ìyẹn tọ́pọ̀lọpọ̀ tẹ́ tí wọ́n á gbé Jésù kà bí ìgbà tí wọ́n tẹ́ ìmọ̀ ọ̀pẹ níjọ́sí tí Jésù wá gorí ẹ̀.
Tó gorí ẹ̀ lọ ṣùgbọ́n.
Ìyẹn tọ́pọ̀lọpọ̀ tẹ́ tí wọ́n gbé Jésù kà, ìpànìyàn náà lè wà ń bẹ̀, ìpànìyàn wà ń bẹ̀. So ìyẹn ni kókó àkọ́kọ́ yẹn. Ìjọ dákun ní gbogbo ọ̀nà tẹ́ ẹ ti sọ lẹ́ẹ̀kan yẹn, àti tèmi náà fi kún, ìjọ dákun. Èyí tó wá jẹ́ kó burú jáì tèmi náà ti gbọ́ rí ní Osonite, Yahoo night.
Yahoo night.
Ìyẹn èmi náà gbọ́ ńgbà mo gbọ́, ó dàbí ẹni pé kò possible pẹ̀ mo wá tún wá tọpinpin, mo rí pé òótọ́ ni. Àwọn ọmọ yahoo ti mọ ìjọ tó ń wẹ́kọ̀mù àwọn.
Àwọn táwọn ò lọ.
Wọ́n sì ń gbé mọ́tò ńlá bọ̀ǹkù-bọ̀ǹkù lọ. Wọ́n sì ń rà fún pásítọ̀ náà.
Tóun náà sì ń gbà á.
Òun náà sì ń gbà á.
Eléyìí wọn ṣé eléyìí wá jẹ́bù tó yẹ á gbà bí?
Àbí wọ́n sì mọ̀ pé iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn, wọn ò sì bìkítà. So ìyẹn náà wà rẹpẹtẹ tá a rí, tá a sì ń rí lórí net. Now, èyí tẹ́ ẹ wí tán, àwọn ìyá àwọn ọmọ yahoo, ìyàwó mi gan ló tiẹ̀ sọ.
Wọ́n ti wá dẹ́gbẹ́lẹ̀.
Wọ́n òun lọ sọ fún mi pé àwọn ọmọ gbọ́ láti school táwọn ti jẹ́ assistant headmistress wípé àwọn ọmọ yahoo náà mọ̀ tí wọ́n mọ̀ tí àwọn ìyá wọn mọ̀ tí lẹ́gbẹ̀ẹ́ ọmọ ìyá yahoo. In fact, ọmọ mi kan tiẹ̀ sọ̀kan fún mi pé a rí àwọn òbí mi gan tí wọ́n bọ́ ọmọ wọn ṣètùtù. Ṣé ìyá tí ń bọ́ ọmọ ẹ ṣètùtù? Wípé àbí?
Ṣé òun la wá fẹ́ bọ́mọ wí níta? Ta wá ló lè bá sọ̀rọ̀ tó tún lè gbọ́ngbà yá tí ìyá bá ti lè jáwé agbódegbà fún.
Àbí? Agbódegbà, pásítọ̀ gbàdúrà fún ẹ pé kí gbogbo tí wọ́n bá ṣe ní yahoo kọ́kọ́ máa jọ, wọ́n sì sóòrò fún àbí?
Bí wọ́n bá gbórí olórí kó ṣeé ṣe fún wọn. Bí wọ́n bá lọ lo pátá onípátá kó ṣeé ṣe fún wọn.
Kò ṣeé ṣe fún wọn. So gbogbo nǹkan wọn yẹn ti wá dojú, ó ti dojú ayé dé. So àwọn kókó tẹ wí yẹn, ó ìjọ ní àwọn ìjọ kan, kí má ní gbogbo ìjọ, àwọn ìjọ kan ń kópa níbẹ̀ lọ́nà gbogbo. Àwọn ìránṣẹ́ Ọlọ́run náà sì wà ní abẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ irú àwọn ìránṣẹ́ Ọlọ́run wo náà ni àwọn tẹ́bi ń pa, àwọn tó jẹ́ pé inú wọn ni Ọlọ́run wọn, gẹ́gẹ́ bí èlé ṣe wí. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé Ọlọ́run òkè lọ́lọ́run wọn, ó máa ń ṣòro fún wọn púpọ̀ láti lè ṣe. Bí ìdánilẹ́kọ̀ọ́ bá wà, tí ìgbàlà bá yé ọmọ Ọlọ́run, yóò mọ̀ pé kò sí owó tá a lè fi ra ìgbàlà, yóò sì yọ̀ǹda ohunkóhun tó bá ní fún ìtẹ̀síwájú ìyìn rere.
Ìgbàlà rárá. Bẹ́ẹ̀ni.
So ìyẹn náà dákun. Òmíràn, jẹ́ kí n fi kún, mi ò sì ní tijú láti sọ wípé lọ́pọ̀ ìgbà náà la tún rí wípé nígbà táwọn ọmọ ìjọ bá ń dá owó yẹn, tí wọ́n rí pé pásítọ̀ nìkan ní fi ń sára rí dín, tí ò sí ìrántí aláìní, kò sí ìrántí opó, kò sí ìrántí ọmọ aláìní bàbá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Rárá, àwọn tí ò níṣẹ́ wọn ò tiẹ̀ béèrè pé bó o láṣẹ wáṣẹ́ fún wọn, kí lẹ́yìn gan tiẹ̀ lè mọ́ṣẹ́ láti fi máa pọwọ́ dà díẹ̀ díẹ̀ díẹ̀.
Bó o láṣẹ wáṣẹ́ fún wọn. Gbogbo wọn yẹn náà tó dákun, ìta ń pè ní empowerment. So gbogbo wọn yẹn ní ipa tó yẹ kí ìjọ kó kí èèyàn má bàa ṣẹlẹ̀.
Ìjọ kó.
So ìyẹn làwọn ìdáhùn ìbéèrè mẹ́ta tẹ́ ẹ béèrè.
Bẹ́ẹ̀ni.
Ìjọ okun, àwọn òbí wọn kún, àwọn ìránṣẹ́ Ọlọ́run àwọn náà kún.
Òbí. Ẹ ṣé bàbá. Ẹ jẹ́ ń béèrè ìbéèrè lè kó tó di wípé wọ́n béèrè ìbéèrè mi, torí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ náà ni àwọn ìbéèrè ń tawọ́ tasẹ̀ nínú mi.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ọmọdékùnrin tí ẹ mú wá lẹ́ẹ̀kan, Tí wọ́n tan ọ̀rẹ́bìnrin wọn wọlé lẹ́yìn ìgbà tó bá ní ìbálòpọ̀ tán, tó sì pé ọ̀rẹ́kùnrin obìnrin ọ̀tẹ́lẹ̀ tí yẹn ìyín ganan ló kọ́kọ́ ń fẹ́ kó tó di wípé ẹnì kejì yìí tí ó tàn án wọlé wá.
Bẹ́ẹ̀ ni. Ọ̀tán. Rẹ̀ méjì.
Nígbà wọ́n ti jọ àjọmọ́ wọn ni, nígbà ó bá a lò pọ̀ tán ló pe ọ̀rẹ́kùnrin rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé ó ti wà nù yàrá ọ̀dọ̀ wọn o, tí ọmọbìnrin ọ̀hún sì mọ̀ pé wọ́n ti ní wọ́n ti parí ètò kan lórí ayé òun, tí wọ́n sì mú débi pé wọ́n gé e lórí.
Àti parí.
Àwọn ọmọkùnrin tí wọ́n ti pógún ọdún, mi ò mọ bí wọ́n ṣe nírú ìgboyà bẹ́ẹ̀. Lérò tèmi, pẹ̀lú gbogbo ohun tí wọ́n ṣe, wọ́n béèrè lọ́wọ́ wọn tán fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni wọ́n dáhùn pé orí ẹ̀rọ ayélujára ni wọ́n ti bá ètò òṣòlẹ̀ oògùn owó nǹkan kan ni wọ́n bá pàdé pé báyìí náà wọ́n ó ṣe ṣe.
Làwọn
Ìbéèrè mi nìyí bàbá, bóyá kí n kó papọ̀ kí ìbéèrè ẹyọ kan, torí ẹ ti sọ pé lára àwọn òbí làwọn ọmọ ti kọ́ àwọn èyí tó pọ̀ jù ní ọ̀dájú tí wọ́n kọ́.
Bẹ́ẹ̀ ni.
Tí oṣólẹ̀ oògùn owó táwọn ọmọ yìí lọ ń rarí mọ́ ọmọ kéékèèké táwọn ọmọ yìí, ǹjẹ́ ṣó tiẹ̀ ṣó wà ní tòótọ́ ni? Torí níwòye tèmi, mo rí i pé wọ́n kàn dẹ́mi ọmọbìnrin ọ̀hún légbodò wọ́n náà wọ́n pé àwọn fi ẹbu rẹ̀, wọ́n fi lo mílíkì.
Lásán.
Bó o ní ó ṣe ẹni tẹ́ ẹ kàn bá pàdé lórí íńtánẹ́ẹ̀tì, ṣé ṣóògùn owó tiẹ̀ wà bí?
Ah, kò sí. Tó bá tiẹ̀ wà, tó bá wá jẹ́ rárá, èso lẹ́bùn ọ̀fẹ́, torí wípé àti ń gbúrò oògùn owó ti pẹ́, a sì ráwọn tí wọ́n láwọn ṣe tí wọ́n ní, ṣùgbọ́n kò sí ẹni tó ṣe tó ní tí ó ní ẹ̀rí rere. Ṣẹ̀wárí tàwọn ọmọdé wọ̀nyí, ètè mi sọ̀tàn ìtàwọn àgbàlagbà ayé ìjọ́un yẹn tiẹ̀ ní, ṣùgbọ́n tàwọn ọmọdé wọ̀nyí, mi ò rò pé wà. Ìdí tí mo fi ní mi ò rò pé wà ni pé kó tó di pé à ń rí tàwọn ọmọ wẹ́ẹ́rẹ́, ọmọ 17 years wọ̀nyí, nígbà tí yahoo yahoo gan tí wọ́n fi plus kún ara wọn míì tí wọ́n kàn ya wèrè lójijì.
Bẹ́ẹ̀ ni, lójijì, ní tó máa ń yọrí sí fún wọn náà nù.
Wọ́n á kàn ṣẹ́kù lójijì. So á jẹ́ pé tí wọ́n rò pọ̀ wà kò ní gbòǹgbò, kò ní ayọ̀ ọjọ́ ọ̀la, kò ní ohun tá a lè fi lé ọmọ lọ́wọ́.
ọmọ lọ́wọ́.
So ó dàbí pé kò sí. Mi ò sì fẹ́ gbàgbọ́ pé wà. In fact, mo wà lára àwọn tó gbàgbọ́ wípé àwọn tí wọ́n máa sábà ṣe tí máa jẹ́, wọ́n ní wọ́n á kan ọjọ́ ayé wọn tó yẹ kí wọ́n lò pẹ́pẹ́pẹ́, wọ́n á compress ẹ̀.
Wọ́n á kó gbogbo ẹ̀ wá, wọ́n yóò kúrú fún wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ìyẹn yẹn wọ́n fi gbé adìẹ kalẹ̀ kó jàgbàdo, pé iye àgbàdo tádìẹ bá wá jẹ́ o,
Ẹlòmíì làgbàdo bá jẹ mẹ́ta.
Ó yóò bá lọ́dún 3.
Ọdún 3 péré.
Ọ̀tán.
Ẹni tó yẹ kó lọ 100 ọdún.
Bẹ́ẹ̀ ni, gbogbo àsìkí ọjọ́ ọ̀la tí wọ́n fi pàpà lówó ọ̀hún tí wọ́n bá ṣiṣẹ́, wọn wá kó gbogbo ẹ̀ pọ̀, òkùnkùn á kó gbogbo ẹ̀ pọ̀ bẹ́ẹ̀, torí pé kò lẹ́bùn ọ̀fẹ́ agbètùtù.
Lọ́jọ́ iwájú wọ́n wà kó gbogbo.
Ìyẹn ló ń fa ìpànìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìfinirúbọ.
So èmi tí wọ́n fẹ́ fi kan kúnnú ìbéèrè tẹ́ béèrè wípé internet tá ń pè ní advancement of technology, ìtẹ̀síwájú ẹ̀rọ ìgbàlódé yìí, ó dákún ọ̀rọ̀ yìí, torí pé gbàrà tí ìṣẹ̀lẹ̀ kan bá ti ṣẹlẹ̀ láyé òde òní, gbogbo ayé ti mọ̀.
Bẹ́ẹ̀ni. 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 Gbogbo ayé ni ó ti gbọ́n ló ti bẹ́ẹ̀.
Gbogbo ayé ti mọ̀. Ó dákún ìṣẹ̀lẹ̀ yìí. Mo ń sọ fún ọmọ mi nígbà tí mo ń bọ̀, wọ́n fi fídíò kan ránṣẹ́ sí mi ní WhatsApp, á yà yín lẹ́nu olóòtú, wípé mo sì rí obìnrin kan, ó sì ń yàgbẹ́ lórí obìnrin kan tó wà ní ìhòòhò, obìnrin ẹgbẹ́ rẹ̀.
Ah, ah.
Òun sì ń yàgbẹ́ lé lórí. Mo wò débẹ̀ yẹn, ibi tí mo ti wá pa fídíò yẹn inú sẹ́ẹ̀tì mi lọ́wà ni pé ó wá tún padà síbi ìgbẹ́ yẹn, wọ́n á fi ń ra ara ọmọbìnrin tó yàgbẹ́ lé lórí.
Ah ah. Sí lórí.
Wọ́n á bẹ̀rẹ̀ sí pé ta ló lè kọ́ léyìí, níbo ló tún ti rí yìí ká?
Ah ah.
Mi ò wójú bẹ́ẹ̀ lọ pé kò ayé mọ̀ tí wàá lé o.
Èwo ayé mọ̀ tí wá di nǹkan míì.
So mo wá wò pé nǹkan tí wọ́n ń wá yẹn kò sí ń bẹ̀.
Bẹ́ẹ̀. Èṣù kan tàn wọ́n jẹ ní.
Kò sí ń bẹ̀ rárá. Ìtànjẹ èṣù ni, ìtànjẹ èṣù ni. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, bó kàtẹ́ sọpọ̀ jẹ́, kò jẹ́ fún ẹ̀mí gígùn wọn, kò jẹ́ fún ayọ̀ ọjọ́ ọ̀la wọn. Bíbélì ní a gbọ́dọ̀ jẹ́ni tó ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ṣiṣẹ́ tán, ká ṣiṣẹ́ yẹn ká ní ká tó lè fi fún àwọn mìíràn.
Ká tún fi fún ẹlòmíràn. Èyí tí Bíbélì kọ́ wa nù.
Ìtí Bíbélì kọ́ wa nìyẹn.
Ibi wọ́n ti wá ń rí ọgbọ́n àǹdọ́gbọ́n sí i.
Ibi tí gbogbo ọgbọ́n yẹn, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí òkùnkùn ni, ń sì ń bayé jẹ́. Ó tiẹ̀ ti fẹ́ máa dẹ́rù ba ènìyàn tó pé irú àwọn ọmọ tẹ́ wí nìsín, ẹnẹ́ wo nǹkan tẹ́ sọ ọ̀rẹ́. So Tí òbí kan bá ní obìnrin, tó ọmọbìnrin yẹn ní òun ní ọ̀rẹ́kùnrin.
Ọmọ tí ò tí ì pògbọ́, ọmọ ọdún bíi 17, ọmọ ọdún bíi 16 tí.
So ṣe yọ̀ǹda, ṣé òbí yẹn lè yọ̀ǹda ọmọ rẹ̀ obìnrin fún ọ̀rẹ́ ọmọkùnrin kan lọ?
Pé wọ́n fẹ́ jọ lọ rèé kàwé ni àbọ̀ fẹ́ kò.
Sẹ́ni pé íńtánẹ́ẹ̀tì náà dákun, ó ti jẹ́ kí òkìkí kìíní yìí ó kàn. Mo ń gbọ́ ní ìròyìn ní, mo gbọ́ lónìí, mo gbọ́ lánàá wípé àwọn tí ń ṣeré ìtàgé, wọ́n ní àwọn ìjọba ń rọ̀ wọ́n wípé kí wọ́n má máa gbé eré ìpànìyàn sí tutù yẹn jáde lójú àwọn ọmọ, tó pé àwọn ọmọ ń gbọ́, wọn ò wò bí eré.
Ọmọ mọ́. Wọ́n sì ń Bẹ́ẹ̀ ni, wọ́n rí bí nǹkan gidi, wọ́n sì Ṣe bẹ́ẹ̀.
nǹkan táwọn náà lè ṣe. Àwọn ń ṣe bí eré, but àwọn ọmọ táwọn wò wọ́n àwọn ń gbà bí ní táwọn náà lè ṣe tí wọ́n practice, tí ó sì di nǹkan tó yẹ kí ó mú owó wá. Owó ọ̀hún sì ní Bíbélì ó sọ pé owó ọ̀dà, ó ní ìfẹ́ rẹ̀ ní gbòǹgbò ohun búburú gbogbo.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́ rẹ̀ ní.
Ìfẹ́ rẹ̀ ni, tó bá ti fẹ́ owó láfẹ̀ẹ́jù, tó jẹ́ pé owó ló sáà kì í kó lọ́kàn tiẹ̀.
Gbogbo ìkẹkùn ibi gbogbo ni a máa dákúnú ayé rẹ̀. So ìtìràn yìí já sí, ó jẹ́ kàyéfì, ó sì dẹ́rù bani.
Ẹ ṣé bàbá, torí àkókò wa, torí Máa béèrè àwọn ìbéèrè púpọ̀ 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 lára tẹ́ ẹ sọ ní ìsìn pé íńtánẹ́ẹ̀tì ọ̀hún ó jẹ́ lára okùnfà rẹ̀, ìsinimọ́ tí àgbéléwò tí à ń wò ara okùnfà rẹ̀ Bàbá, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn orin tá à ń gbọ́ náà, ó tiẹ̀ lọ́mọ kan tó kọrin kan lẹ́nu ọjọ́ 3 tó ní kan tó ní ẹ̀kan dájú kan fajúro kan lè Lọ́wọ́lọ́wọ́ yìí tí tún fi ń sọ fún wọn pé kán lè ṣe bẹ́ẹ̀.
Ṣé. Ara ẹni. Èmi náà rí. Àwọn èèyàn sì ń jó.
Mo sì ń wò pé Kí wàá ní àwọn ìjọba wa ń wò kí náà ń ṣe lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí?
À ń sì ń gbọ́.
Àwọn tí ó tó dákún àwọn ìṣòro yìí ó pọ̀ tó yẹ kí a sì tètè bójútó kó tó di wípé àlàbòrò ó wà dé ẹ̀wù máa lọ́wọ́. Àmọ́ torí àkókò, torí wọ́n ti ń ṣẹ́wọ́ síbi nílé agbára, ẹ kàn jẹ́ béèrè ìbéèrè ẹyọ kan. Àmọ̀ràn wo lẹ́wàá àtòbí àti ìránṣẹ́ Ọlọ́run àtijọ́ Ọlọ́run àti ìjọba àti lẹ́kànjẹ̀ka kọ̀ọ̀kan tí àwọn tó yẹ kán bójútó láti lè pinwọ́ ìwà ìpànìyàn, ìjínigbé, à ń wówó tipátipá yìí, pé iṣẹ́ nìkan ní máa ń fúnni lówó? Ẹ bá ń gbà á nímọ̀ràn láàrin àbọ̀ṣẹ́jú.
Ẹ láàrin àbòsí sẹ́rí fún àwọn òbí, mò ń gba gbogbo òbí nímọ̀ràn pé kákọ́ lajú ọmọ wa sínú Ọlọ́run, sínú Kó mọ Jésù, ká sì rí wípé a tọpinpin ìmọ̀ yẹn kó tó kù ní abẹ́ wa.
Ká kọ́kọ́ mọ Jésù.
Kí lè rè dí ìmọ̀ràn yẹn? Kó má jẹ́ pé ọmọ òbí mìíràn, kò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù o, kó má jẹ́ pé ọmọ ẹnìkan ni ó wà jẹ́ victim ní ọ̀la. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Èkejì làwọn tí ìjọba, torí pé tá a bá wò lọ, tá a bá wò bọ̀, ìgbékalẹ̀ ìjọba náà tó dákún. Ó yẹ káwọn ìjọba wọ́n máa ṣe iṣẹ́ ìwúrí fọ́mọ tó ṣe dáadáa nílé ìwé jọmọ tí
Ìgbókàn ṣe bọ́nà mọ́ torí àkókò ni bàbá.
Tọkọrin ìwúrí, ọmọ tó kọrin ìwúrí kan tó ń fún láwọ́ọ̀dù, ọmọ tó lọ
tó ń fún láwọ́ọ̀dù, tó ń gbowó fún, tó lọ ibi kíní, mi fẹ́ dárúkọ ètò wọn, ibi tó ti ṣíra sí òòrùn, tó ṣe kankan tó dé tí ìjọba ìpínlẹ̀ kan sì sọ wípé òun ló fi ṣe olórí, tó fún lówó, tó fún nílé, ẹni tó sì kẹ́kọ̀ọ́ gboyè tó ṣe dáadáa,
ètò wọn, tó fún ní owó, tó fún nílé, kẹ́kọ̀ọ́ gboyè, tó gba first class, ẹ kàn fún ní 200, 200,000, ẹ filẹ̀.
Wọ́n ti wá rí Wọ́n ti rí wípé kò sérè fún iṣẹ́ takuntakun mọ́.
Ṣé.
Wọ́n ti wá wò pé tí ò dáa, tí ò nítumọ̀ ni ìjọba ń gbé lárugẹ.
Ìwé ẹ̀rí gan wà nítumọ̀ mọ́. Àwọn èèyàn kan ń kàwé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. So kíjọba ó dá sí ìyẹn, ká gbé ìgbékalẹ̀ tí ó mọ ọjọ́ ọ̀la àwọn ọmọ tòrò ju ìsinsìnyí lọ, kọ́ mọ́ jẹ́ ìmọ̀ tààrà ẹni. Ti church ò ní wípé kí ìránṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan gbàgbọ́ wípé ohun tá a pè wá fún ní ìgbàlà ọkàn. Ẹni tí ìgbàlà ọkàn bá yé, kò sí tí ò ní fún Ọlọ́run tó gba ọkàn rẹ̀.
A nílò láti ṣe wàá máa lọ lọ́wọ́ gbà kó tó fún wa.
nílò láti Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tó di alọ́nilọ́wọ́ gbà kó a nílò láti ṣe bẹ́ẹ̀. Èmi ò ṣe bẹ́ẹ̀ rí, àti sáláì ní ohun tá a sì ní tẹ́ wa lọ́rùn. So ìmọ̀ràn mi fún ẹ̀ka ìjẹ̀ka nìyẹn. Òbí, ẹ tọ́jú ọmọ yẹn tó kọ́ ọmọ yẹn wọ́n bá di ẹni tí ó forí fa ní ọ̀la ní ọ̀dọ̀ àwọn ọmọ mìíràn tí òbí ò tọ́jú. Iléèwé, ẹ bá wa bójútó ọmọ wa dáadáa. Wa tá a jẹ́ tíṣà, tá a jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ má jẹ́ àkàn kọ́ wọn lójú bọ́ọ̀dù nìkan, ẹ jẹ́ àfa wọn mọ́ra, ká tó folúwa yé wọn. Then ìjọba wa, kí wọ́n bá wa gbé ìgbékalẹ̀ tí ó mú ọjọ́ iwájú wá Tọmọ kan ó dùn tó ní in the next 10 years, 5 years, nǹkan báyìí mo lè dà nínú atmosphere ìgbékalẹ̀ ìjọba. So tí gbogbo nǹkan yẹn bá ti wà nílẹ̀, ó dàbí pé yóò pinnu, yóò fòpin sí àwọn wàhálà wọ̀nyí tó kó ń bani lẹ́rù.
tí gbogbo wàhálà rúkèrúdò tó ṣẹlẹ̀.
Mo sì mọ̀ pé pẹ̀lú ètò tá a tún ṣe yìí, ètò tá a ṣe yìí, olóòtú, Mo fẹ́ yin Ọlọ́run lógo fún yín.
Bẹ́ẹ̀ni, bàbá.
Jẹ́jẹ́ mọ̀ pé ìyẹn náà ó kópa. Àwọn tó bá tún gbọ́ yìí, yóò yí wọn padà. Wọ́n sì mọ̀ dúpẹ́ pé nínú program kan tí Pastor Ben gbé kalẹ̀ làwọn ti gbọ́.
Ẹ ṣeun, bàbá olùṣọ́ àgùntàn J.O. Fáládé. Inú wa dùn pa pé yín tẹ́tún jẹ́ wa lónìí.
Thank you.
Inú wa yóò sì tún dùn bàbá tó pè yín lẹ́ẹ̀mí náà tí ẹ ó ti jẹ́ wa lórí ètò.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
A ò ní lè rí jù báyìí lọ lábala ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ káàkiri àgbáláyé. Níta sì ṣàgbéyẹ̀wò rẹ̀ lónìí náà la pè ní ìṣekúpani àti ìfinirúbọ tí ó peléke sí láwùjọ wa, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́, àti ìfipáwówó tí àwọn ènìyàn tí wọ́n ń tẹnu mọ́ yìí. Òun náà ni a ṣe tí a pẹ̀kẹ́lù pẹ̀lú olùṣọ́àgùntàn J.O. Fáládé, tí wọ́n sì ti là wá lọ́yẹ̀ dáadáa. A sì lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kan bẹ́ẹ̀. Ní báyìí, ẹ jẹ́ máa kọjá lọ sí abala tí ó kàn tí a pè ní ìrere náà, níbi tí a ti kẹ́kọ̀ọ́ Bíbélì síwájú àti síwájú sí, kó tó di wípé a máa mú ètò tèmi wá sí ìdánudúró. Ẹ mọ́ yìí kú ń bẹ̀, ẹ jẹ́ ń dókè lọ́hùn náà, mo ń padà bọ̀.